In tó hàn sí wa ni wípé ẹni yìí ń kírun lóòótọ́, àwa náà rí. Mo sì ti sọ àpẹẹrẹ tá a fi mọ̀ pé ó kírun, tẹ́ fi mọ̀ parí pé wọ́n ń kírun lóòótọ́. Wọ́n ti lọ ìdìrí tí wọ́n kó ìyàwó wọn, tán kó àwọn ìyàwó tó tẹ̀lé wọn, wọ́n kó wọn sí sáfù wájú báyìí lẹ́gbẹ̀ẹ́ wọn lọ́tún àtòsì, káwọn ọkùnrin tó tẹ̀sẹ̀ máa wá tó sáfù lẹ́gbẹ̀ẹ́ àwọn obìnrin wọn àti lẹ́yìn àárí. Wọ́n kírun lóòótọ́. So a sì jọ mọ̀ náà ni àtiwọ́ tó sọ̀rọ̀ yìí náà, àjọ mọ̀ náà ni wípé bẹ́ẹ̀ náà ni wọ́n tó ń bọ Ṣàngó náà. Ẹ wá jáde kẹ́ ẹ wá sọ fáwọn mùsùlùmí wípé a lè máa ṣẹ̀sìn ní ìpapọ̀ mọ́ Islam. Ẹ jáde kẹ́ ẹ wá sọ fáwọn èèyàn. Dẹ́ni wọ́n tó wá fi yíò ń ṣẹ̀rí tó fi sọ pé yẹn ló gbára lé nìyí, ìwọ náà lọ túnra rẹ ṣe. Ìmọ̀ràn ní o, wàláhì nasiha ni. Ẹni tá a máa ń pè ní mùsùlùmí, òun lẹni tó jẹ́ pé Ìsìláàmù nìkan ló ń ṣe, ó sì bọ́ pábọ́sẹ̀ kúrò níbi ẹ̀sìn míì. Òòṣà ni, Christianity ni, Judaism ni, gbogbo ẹ̀sìn míì tí tó ń bẹ kò bá wọn ṣe kíni, kò bá wọn ṣe máa ń gbà tó ti jẹ́ mùsùlùmí. Ìyí ò ní mùsùlùmí òdodo. Munafiki mùsùlùmí lẹni tí ń ṣe Ìsìláàmù nìkan, àmọ́ tí ò nígbàgbọ́ sí Ìsìláàmù nínú ọkàn. Munafiki nìyẹn. Ìjọ tó bá sọ jáde yóò di kèfèrí. Àmọ́ tí ò bá ti sọ jáde, munafiki ní ń jẹ́, àmọ́ wà lè mọ̀ mọ́, àmọ́ kìí ṣe mùsùlùmí. Munafiki lórúkọ rẹ̀. Ìyà tiẹ̀ burú ju ti kèfèrí lọ. Bẹ́ẹ̀ ẹni tóun bá fi hàn wípé òun ò ní bìlífù nínú Allah, òun ò ní bìlífù nínú òjíṣẹ́lá Muhammad, òun ò ní gbàgbọ́ nínú Al-Qur'an, òun ò ní gbàgbọ́ nínú tẹ́ńpẹ̀lẹ́sì Islam yẹn, tí ò dá sí rárá, tí rọra ń ṣe tiẹ̀ lọ́tọ̀, káfìrí nìyẹn. Ó di mẹ́ta: mùsùlùmí, mùnáfìkì, káfìrí. Múṣìrìkí lẹni tó ń ṣe Islam, kò wá dá Ìsìláàmù nìkan ṣe, nítorí wọn bá wọn ṣẹ̀sìn ní ìpapọ̀, múṣìrìkí ni. Ṣe wá rí lọ́dọ̀ Ọlọ́run ọba irú ẹni ẹni múṣìrìkí. Múṣìrìkí lẹni tó kú tẹ̀ ń dá wàhálà alẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀ yìí. Múṣìrìkí ni, múṣìrìkù ẹlẹ́bọ ni. Ó lè jẹ́ èèyàn dáadáa dáadáa tó ṣe wọn, abẹ́lọ́run ọba kọ́lọ́n fi ṣàtúnṣe tó fi lẹ̀. Dáadáa tí wọ́n ṣe, abẹ́lọ́run ọba kọ́lọ́n fi kó fi ṣe ìtọ́sọ́nà fún gbogbo àwọn tí wọ́n fi lẹ̀ pátá. Èyí tí wọ́n fi parí ẹ̀ ní wípé ẹnìkan wá sọ wípé àwọn àyàwó rẹ̀ sọ pé ó pe kẹ́límà kó tó kú. Ẹ̀rí àwọn àyàwó rẹ̀ ò ṣe é gbà torí pé wọ́n jọ ń ṣẹbọ yẹn náà ni. Mọ́sálásí lè máa bẹ́nu ọgbà wọn lóòótọ́. Wàláhì àmọ́ kèfèrí, agbórí, a sì rí níjòkó kan, a sì rẹ́ni tó rí kèfèrí tó kọ́ mọ́sálásí fún mùsùlùmí, tó kọ́ mọ́sálásí fún àwọn mùsùlùmí. Kèfèrí sì ni, Kírísítẹ́nì sì ni. Yíò ń kọ́ ó náà ṣe dáadáa kan fún Ìsìláàmù nìyẹn. Àmọ́ tó bá kú ní kèfèrí ní gbogbo orun tó bá kí ń bẹ́ kò lè wọlé sákàntì ẹ̀. Ọlọ́run bó freeze àkáǹtì ẹ̀ ni, wọ́n á freeze àkáǹtì ẹ̀ ni. Gbogbo orun tó bá kí ládàá rẹ̀ lè wọlé sínú àkáǹtì ẹ̀. Àwọn ìyàwó yìí náà wọ́n jọ ń ṣe Ṣàngó yìí náà ni, wọ́n jọ ń ṣẹbọ yìí náà ni, wọ́n jọ ń sóṣà yìí náà ni. Sẹ́ẹ̀rì wọn náà máa ń gbanú Ìsìláàmù ni. Lẹ́yìn náà ni pé èyí tó jáde tóun náà ń sọ wípé n tóun rí pé Ọlọ́run ní dájú èèyàn, kì í ṣe bí kèfèrí tó bá fojú hàn. Èyí tó bá sì hàn sí wa ní gbangba lọ́lọ́run ọba fẹ́ ká sọ, kẹ́ má fi kó bá àwọn mùsùlùmí míì. Ìwọ náà nísìnyí tó jáde yìí, àwọn kan wọ́n sọ pé òṣìláńtà níṣẹ́ wọn, òṣìláńtà ni ma orúkọ tó máa ń pè é. Nígbà tó jáde tó sọ wípé n tó fi sọ pé kẹ́límà pé mùsùlùmí ni, pé ìyàwó rẹ̀ sọ pé kẹ́límà àkọ́kọ́, ẹ̀rí àwọn ìyàwó wọn ò ṣeé gbà, torí ìyàwó wọn tí Ìsìláàmù rẹ̀ mọ́ kò sí. Tí Ìsìláàmù rẹ̀ bá mọ́ ni, tó bá gbàgbọ́ Ìsìláàmù ni, kò ní lọ fẹ́ mùṣírìkí. Torí nínú ìtàpásófin Ọlọ́run ọba tó burú jáì, òun ni kí mùsùlùmí ó lọ fẹ́ mùṣírìkí. Kò ní fẹ́ mùṣírìkí láyéláyé. Kò sì sí àsìkò ayé pé ọba kan ń gbẹ́sẹ̀ lé obìnrin, ó ti kọjá. Bó bá lóun ó fún obìnrin kan tipátipá, tẹ́ ẹ bá lẹ́ẹ̀ fún un lọ́mọ, ẹkú ọ̀rọ̀ rẹ̀ lọ kóòtù ní wọ́n á gbọmọ yín fún yín, wọ́n á gbọmọ yín fún yín lọ́wọ́. Ọ̀rọ̀ kọ́ ni wípé ó gbẹ́sẹ̀ ló fi tipátipá fẹ́ ni. Ẹ sì ń lò gbésí ayé àwọn ojú dúdú. Tó bá lóun fẹ́ fẹ́ tipátipá, ẹgbẹ́ ọ̀rọ̀ ẹ̀ lọ kóòtù, yóò gbọmọ yín fún yín. Tẹ́ bá gbọ́ sílámù yín débẹ̀, ẹ jà débẹ̀. Àwọn mùsùlùmí òdodo dá sí.
So torí àwọn ìyàwó náà kan, àwọn tó tán bá jẹ́ mùsùlùmí nínú wọn ní ká padà sínú Ìsìláàmù dáadáa. Ìmọ̀ràn nìyẹn fún wọn. Ẹ̀rí wọn wá ṣe é gbà lórí àlámọ̀rí yìí. In tó hàn sí wa ni wípé ẹni yìí ń kírun lóòótọ́, àwa náà rí. Mo sì ti sọ àpẹẹrẹ tá a fi mọ̀ pé ó kírun, tẹ́ fi mọ̀ parí pé wọ́n ń kírun lóòótọ́. Wọ́n ti lọ ìdìrí tí wọ́n kó ìyàwó wọn, tán kó àwọn ìyàwó tó tẹ̀lé wọn, wọ́n kó wọn sí sáfù wájú báyìí lẹ́gbẹ̀ẹ́ wọn lọ́tún àtòsì, káwọn ọkùnrin tó tẹ̀sẹ̀ máa wá tó sáfù lẹ́gbẹ̀ẹ́ àwọn obìnrin wọn àti lẹ́yìn. Àrí wọ́n kírun lóòótọ́. So a sì jọ mọ̀ náà ni, àtiwọ́ tó sọ̀rọ̀ yìí náà, àjọ mọ̀ náà ni wípé bẹ́ẹ̀ náà ni wọ́n tó ń bọ Ṣàngó náà. Ẹ wá jáde kẹ́ wá sọ fáwọn mùsùlùmí wípé a lè máa ṣẹ̀sìn ní ìpapọ̀ mọ́ Islam. Ẹ jáde kẹ́ wá sọ fáwọn èèyàn. Dẹ́ni wọ́n tó wá fi yíò ń ṣẹ̀rí tó fi sọ pé yẹn ló gbára lé ní, ìwọ náà lọ túnra rẹ ṣe. Ìmọ̀ràn ní o, wàláhì nasiha ni. Torí ńgbà tí mo lọ wo àwọn nǹkan tí ẹni yìí náà ń ṣe, wàláhì tó já pé téèyàn bá kúlé lórí, ó lè má ba ẹnu Ọlọ́run pàdé ni. Ó lóun ò forí balẹ̀ fún nǹkan kan, òun ò sí nǹkan kan. Àmọ́ ẹ lọ wo àwọn eré tó máa ń ṣe, ẹ lọ wo àwọn eré tó máa ń ṣe. Mo wò ó báyìí, mi ò wo eré ẹ, mo kàn lọ wo àwọn kí ni pé ẹni yìí lórúkọ ẹja wò. Mo sì wò báyìí, ó ń ṣeré ẹni ológbó ni, ó ń ṣeré ológun, ó ń ṣeré ẹni tí ń bọ Ṣàngó, ó ń ṣeré aláwo, ó ń ṣe. Ṣé Ìsìláàmù fàyè gbà yẹn pé ká máa fi kúfúrù ká máa fi ṣeré? Ṣé Ìsìláàmù fàyè gbarú ẹ? Ìsìláàmù fàyè gbarú ẹ. Bí ẹ bá ti jẹ́ mùsùlùmí, àyè máa fi ẹ̀sìn míì ká sọ pé à ń hàtì lásán ní pílè lélẹ́yìí. Ó sọ yẹn di kèfèrí. Alistiza'u bid-dini nìyẹn. Ìmọ̀ fẹ̀sí ṣe yẹ̀yẹ́ nu tọ́lọ́wọ́n bá lóun ò fẹ́ wá ní eré ló ń ṣe. Kò sí tán bá ní kẹ́ ṣe náà lẹ́ ṣe, àbí tó bá ní kẹ́ lẹ́ ṣe nínú eré. À ọ̀rọ̀ alìkíyàmá jù bẹ́ẹ̀ lọ, wàláhì ọ̀rọ̀ alìkíyàmá jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ kú lórí dáadáa, sẹ́rí yìí tẹ́ tí ẹ̀ ń ṣe tó jáwọn ẹ̀ṣẹ̀ ká gbóbin olóbin sítan, ká kìsì obìn olóbin kẹlẹ́ ń ṣeré òun, tí wọ́n pé ordinary ẹ̀ṣẹ̀ nìyí, ó lè má sọ̀yàn di kèfèrí. Ṣùgbọ́n yìí tẹ́ ń ṣe tẹ́ ń tó aṣọ ògùn mára, gbégbére ọdẹ wọ̀, máa pọ̀fọ̀, máa júbà àwọn àjẹ́, máa júbà àwọn oṣó, máa ẹ mọ̀ pé ń ṣàfọ̀mọ́ nǹkan mi yàtọ̀ sí Allah nìyẹn. Ẹ bọ́ lẹ́ ń ṣe, ẹ ń fẹ́ bọ́ ṣeré ni. Tẹ́ ẹ bá tú bá ń bẹ̀, bẹ́ẹ̀ yẹn bá kú lórí yíwùn náà, kì í ṣe ẹni tá a máa ń tọrọ àdúrà fún Islam. Ẹ lọ gbọ́ Islam yìí dáadáa. Láfi sọ pé ẹ ti da ẹbọ papọ̀ mọ́ Islam nílẹ̀ Yorùbá, ẹ ti da ẹbọ papọ̀ mọ́ Islam fún àwọn Yorùbá nílẹ̀ Yorùbá náà ni ò jẹ́ kí rúyìn náà gbọ́ yé pé yìí tẹ́ ń ṣe òun náà ẹbọ ni. Ẹ máa sọ pé eré ni, eré ni, eré ni, ẹ sì ń ṣẹbọ. So ẹni tó sọ̀rọ̀ yìí kì í ṣàfà, kò gbàgbọ́ yẹn tán pè ní kéwú. Kì í ṣe gbogbo ẹni tó bá lè ka Kùránì àbí tó lè wí nǹkan kan náà máa ń pè láàfà. In tó sọ kò yé lórí ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí, kò yé. So torí ẹ̀ mo advice ẹni yẹn kó pèrè padà sínú Islam. Gbogbo àwọn à ń ṣeré ẹbọ, à ń ṣeré yìí náà ti mọ àwọn eré òṣà, àwọn eré kinní kan tí ń ṣe nì, kọ́kọ́ jáwọ́ ń bẹ̀ ná, kọ́kọ́ jáwọ́ ń bẹ̀ ná. Ọ̀tọ̀ nípa ń ṣeré olè, ọ̀tọ̀ nípa ń ṣeré kinní kan, ọ̀gá àwọn olè, ọ̀gá àwọn amúgbó, ọ̀gá àwọn oníkókè, ọ̀gá àwọn, ọ̀tọ̀ nípa ń ṣe gbogbo yìí ní àwọn eré ẹbọ ohun tí ẹ̀ kọ́kọ́ jáwọ́ ń bẹ̀ náà, má bá wọn ṣe. Tó bá fẹ́ bójú rí Ọlọ́run pàdé, má wọ gbére ọdẹ, má pọ̀fọ̀, má júbọ oṣó, má júbà àjẹ́, má júbà ayé. Tó bá fẹ́ bójú rí Ọlọ́run pàdé, nàṣíhà ni. Ẹ̀sìn yín pàtàkì ju ń tẹ́ mú sẹ́nu lọ. Owó lásán lẹ̀ fi ń wá, ọrọ̀ lásán lẹ̀ fi ń wá ń bẹ̀, ó ta kẹ̀sìn Ọlọ́run. Ẹ má ṣe yí wọn.